It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run Ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi. Obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run Ọba, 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 òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà, adé orí ọ̀kín. Àánú mo rí gbà, adé orí ọ̀kín. Èmi ń jayé orí mi, adé orí ọ̀kín. Kì í dẹ́ ṣe mímọ̀ ṣe, adé orí ọ̀kín. Kì má dẹ́ ṣe mímọ̀ ṣe, adé orí ọ̀kín. Àánú mo rí gbà, adé